Kò sí bílẹ̀ ṣe lè ṣú tó kílẹ̀ má mọ́. Kò dẹ̀ sí bílẹ̀ ṣe máa mọ́ tó kílẹ̀ má ṣú padà.
Màdámù.
Kí ló ṣẹlẹ̀?
Màdámù.
Kí ló?
Èmi tí mò ń bá yín jẹ àṣejẹ o, tí mò ń bá yín gbé ẹbọ lóríṣiríṣi pé èmi yìí náà ni mo gbọ́dọ̀ bá yín lájọṣepọ̀ tí n bá fẹ́ kẹ́ tètè bímọ.
Láíláí, kí ló ń sọ lẹ́nu?
Angela, ó máa possible.
Mo ní kò possible.
Ó máa possible.
Kò possible.
Ó máa possible.
Madam, ẹ gbọ́ kí ló ṣẹlẹ̀?
Doctor, mi ò rọ́mọ mọ́ ni, mi ì tún rí Comfort, mi ì rí èèyàn kankan mọ́.
Ẹ̀sìn dé.
Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ pọ̀, mo nídìí owó.
Owó? Èló ló need?
₦1 million.
Ó dáa, mo ti gbọ́, màá fún ẹ. Ṣó ti tán?
Ó tún kù. Mo fẹ́ gba owó oṣù 5 oṣù tó ń bọ̀ tí iṣẹ́ tí a ti ṣe, mo fẹ́ gba ọgbẹ́ ilẹ̀, mo fẹ́ lò.
Mo ti gbọ́, màá fún ẹ níyẹn náà. Ṣó ti tán?
Ó tún kù.